Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fọ́ ọba pé. Ọba ọba aláṣọ ọba. Ladies and gentlemen, nítorí ìmọ́lẹ̀ gómìnà wa tuntun, àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni ṣokùn yanu mú ẹni tààrà yéèyàn bàtà wa lọ́mọ wọ̀ òun náà tọ́jú wa, ó sì fẹ́ bùn ìfẹ́ ṣe tọ́jú wá sí i. Àwọn ṣe ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Your Eminence, the most traditional of all traditional rulers, one of the finest south of the Sahara and north of the Limpopo. Àwọn ọmọ ìtàn ọba jọba lọ o, ọba jọba lọ o, ẹ jẹ́ ṣe kábíyèsí o. Kábíyèsí eléyìí ó kàwé, ó lajú, ó mọ̀yàn, èèyàn mọ̀ ọ́. Mo lè wo ojú gbogbo àwọn olórí pátápátá, gbogbo ojú wọn lórí eke. Ẹ bá mi kàkà kábíyèsí. Lórí ọ̀rọ̀ kábíyèsí, kí ló tún kù tí ó sọ? Kí ló tún kù tí ó sọ? Ẹ̀yìn tá a bẹ́ lórí ìlú wúyẹ́. Ẹ ṣe lọ kábíyèsí, láì fi àsìkò ṣòfò. Your Royal Majesty. Ìgbà míì àyè á wà, kò ní sọ̀rọ̀. Ìgbà míì ọ̀rọ̀ á wà, kò ní sáyè. Irú èní báyìí, ọ̀rọ̀ wà àmọ́ kò sáyè. Àwa kí yín ní kábíyèsí pé nílùú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, pé ìyà tó jẹ wá tó, òṣì tó ṣe wá tó, Àtíkù ṣàánú wa, ìyà tó jẹ wá tó, pé ìlú ò rọgbọ, ebi nílùú, àwọn gbọ́mọgbọ́mọ kò síbi tí wọn ò sí, ìlú òtòrò, ebi, àìní, ìdààmú, wàhálà, olè jíjà, gbogbo ẹ̀ ló rí everywhere. Kábíyèsí, pé ta lọ́lọ́run fẹ́ rán sí wa?
Òun náà ni.
PDP, pẹ̀lú ọ̀rọ̀ tí kábíyèsí sọ yẹn, ọ̀rọ̀ yẹn gborin àbí kò gborin? Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o. Kábíyèsí, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, jòkó yín May 29 ní Aso Rock, ó máa ga délé lọ. Láì fi àsìkò ṣòfò, pẹ̀lú ètí bàbá tẹ̀sán yẹn, inú mi ti dùn, inú mi ti dùn, torí ọmọ ọlẹ́ṣà wà tí mo ti lé látijọ́ ìtẹ́lẹ̀ tí mo máa kúkú fẹ́. Láì fi
Náà múra sí tèmi.
Kábíyèsí.
Fún ìyàwó tí ó máa máa tọ́jú Mrs. Àtíkù tó bá dé.
Kábíyèsí ní tí bá ti ń gbàdúrà tèmi pé kí n máa fi tàwọn náà kún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.